Ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà. Ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ wá lọ mọ̀ ẹ pé Saudi òun ni ẹ̀sìn pọ̀ jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá yọ Kaaba kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí nǹkan kan.
Allahu akbar. Allahu
Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Ẹ̀yin mo ti sọ kan ńgbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní ẹ̀yin èmi ń haraba Khadimul Haramain. Àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sìn ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ní tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn ti ń wọ́? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba Ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Tá a bá dọ̀rùn, tọ́lọ́wọ́n bá fi ìwà dájọ́, ìbò ní wọ́n tẹ́lẹ̀ jù. Kódà Lárúbáwá ẹ̀yìn wọn ní mọ̀ tọ̀ ní kò Lárúbáwá tún dájú. Ẹ lè ní ìwé ìgbélú ní Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá gbogbo lẹ́ẹ̀tì ń tẹ́lẹ̀ Lárúbáwá yẹn yẹn, ẹ lè débẹ̀ kásán ìdọ́mọ bẹ̀ wọ́n á lé dànù. Bẹ́ẹ̀ làwọn àti ka Kùránì jù. Wọ́n yìí tá a fi rò pé ẹni tó wá láti ìlú kan kò jọmọ̀ lù wa, àmọ́ tá a dé lu èbó, èbó fún yín níwèé ìgbélú, ọ̀pọ̀ àtúntò yìí ló ń jẹ. Sáwọn ló yẹ ká ṣe báwọn ni àbí àwọn tẹ́ǹkà Kùránì èbó wọn lànà púpọ̀.
Saudi Arabia, wọ́n náà fẹ́ kọ́ mọ́sálásí 200 fún mẹ́. Wọ́n ní president wọ́n sọ pé kìí ṣe mọ́sálásí làwọn nídìí, ní táwọn nídìí ó náà ni kí wọ́n bá wọn improve economy àwọn, báwọn fẹ́ mọ́sálásí tó ní bùkátà sí náà. Number 2 ni wípé Saudi Arabia ó jẹ́ bí ẹgbẹ́ Burkina Faso gan ni. A máa ń ṣẹgbẹ́ Nàìjíríà níbi economic development àti ìgbésí ayé ìrọ̀rùn.
Yáà, àdéhùn tí mo ṣe, mi ní sáláì má síkà rẹ o. Àdàmọ́sẹ̀ fi ń yé gbogbo wa wípé bí nǹkan bá ṣe ń lọ sí nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá tiwa yìí, màá máa gbé wá fún yín lẹ́sẹẹsẹ lẹ́yọ kọ̀ọ̀kan, tí kan ò sì ní í jọ̀ kan, tí ó dẹ̀ máa mọ́gbọ́n dání, tó dẹ̀ jẹ́ pé àwọn ohun tí ó máa ṣe wá ní àǹfààní, tí ó máa mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá gangan, báwa tá à ń gbébẹ̀ tá a jọmọ Yorùbá, kódà àwọn tí ò gbébẹ̀ gangan, yóò mú ìlọsíwájú bá wọn. Bẹ́ẹ̀ ni àlàáfíà là ń wá nílẹ̀ Yorùbá, àlàáfíà là ń wá látòkè délẹ̀ níbi gbogbo. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí kọjá bẹ́ẹ̀ o. Èyí tí mo tún gbé wá lónìí kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀ pátápátá, ó kọjá bẹ́ẹ̀. Èmi kì í bá wọn rìn ìrà tí ò lọ́mọ náà. Eléyìí kọjá bẹ́ẹ̀ o, àbí kéèyàn ó wò ó láti bẹ̀rẹ̀ kó dópin, àbí kéèyàn wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ kéèyàn má fò. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tẹ bá bẹ́ gíjà tẹ fò sáàrin, ẹ gbé fàtì sẹ́yìn ni, àwọn òtítọ́ òdodo ẹ gbé sẹ́yìn yẹn kò lè yé yín. Tẹ bá fò gìjà tẹ lọ sí parí ẹ̀, àwọn òtítọ́ òdodo ẹ ti tún gbé wọn sẹ́yìn. Àwa jẹ́ pé tí wọ́n bá wo fíìmù tán kò ní nítumọ̀ kankan rere lójú wọn. Ṣùgbọ́n ẹni tó bá mú un láti bẹ̀rẹ̀ tí ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ tó ń tẹ̀lé mi, táwa wò láti bẹ̀rẹ̀ tá a wò ó dópin, á wá rí wípé ata tó iyọ̀ dùn, àwòfi kọ́gbọ́n ni, àwòṣe làákàyè. Ní tá à ń wò tá a tẹ̀lé ìmọ̀ràn, Tí ó mú ilẹ̀ Yorùbá lọ sí nílọsíwájú, tí ó mẹ́sìn Islam lọ sí lọsíwájú, tí ó mú àwa tá a jẹ́ mùsùlùmí ní Kìrìsìtẹ́nì ní oníṣẹ̀ṣe ní gbogbo àtà ń gbélé Yorùbá pátápátá, tí ó mú wa nílọsíwájú, òun lèmi ń gbé jáde. Ó ní mò ń gbé jáde mi nítàn yín o. Èyí tó wà ńlẹ̀ lónìí yìí, ó kọjá bẹ́ẹ̀, ó pitipiti. Ọ̀rọ̀ àwa mùsùlùmí náà ni, ọ̀rọ̀ ẹ̀sìn Islam ni o, ọ̀rọ̀ àwa mùsùlùmí yìí náà ni. Ẹ wàá rí i wípé ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn Islam ń lọ tí ń lọ nílẹ̀ Yorùbá, àfi ká kún fún àdúrà, àfi ká kún fàdúrà, ká gbàdúrà, ká gbàdúrà sọ́lọ́run ọba, káwa gangan ká fúnjà, ká fún bẹ́líìtì wa, ká ṣiṣẹ́ bó ti yẹ ká ṣiṣẹ́, ká mójútó àwọn alákatakítí nínú ẹ̀sìn. Ẹ rí i pé mo ti ń tẹnu mọ́ tipẹ́tipẹ́ yìí pé ẹ̀sìn Islam ò lọ́bi tó burú, ilẹ̀ Yorùbá ò dẹ̀ lọ́bi tó burú. Àwọn alákatakítí yẹn gangan ni ká mójútó. Yá, àwọn alákatakítí yẹn gangan nínú ẹ̀sìn Islam, àwọn gangan ni ká mójútó. Ẹ jẹ́ ká mójútó wọn látòkèdélẹ̀ ní gbogbo ọ̀nà, ká mójútó wọn. Yá, tá a bá ti mójútó wọn dáadáa, ẹ̀mọ́ tẹ́ ń pè ní mójútó, mójútó póríṣiríṣi, ìmójútó ó pé oríṣiríṣi. Tá a wá mójútó wọn, tá a mójútó wọn dáadáa, ẹ wá rí wípé ilẹ̀ Yorùbá yìí, àwa tá à ń gbénu rẹ̀ tá a jọmọ Yorùbá, àwa tá à ń gbénu rẹ̀ tá a jọmọ Yorùbá, á wà nífọ̀kànbalẹ̀, á nífọ̀kànbalẹ̀, á fẹ̀dọ̀ lórí òróǹro, ọkàn wọ́ balẹ̀ wọ́ọ́rọ́wọ́, gbogbo tá à ń bá ń ṣe á rí ṣe wọ́ọ́rọ́wọ́. Gbogbo ohun gbogbo tí bá ń lọ létòlétò yóò máa lọ létòlétò, àyè ẹnìkan kan ò ní kó sókè. Ṣùgbọ́n láìsí pé a bá mójútó àwọn alákatakítí yìí, bá ti máa tójọ́ níjojúmọ́ nì. Tá a bá wá lè kẹhùn sọ̀rọ̀, ó di dandan ká kẹtàn sáré. Mo ń padà bọ̀, ẹ gbádùn ètò yìí. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà tí n lè ṣe kí n má ṣe yẹn ni pé mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá pátápátá tí mi ò ṣe ẹnìkan kan kù. Mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fáwọn bàbá wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní wọlé Yorùbá, ogun ẹ̀sìn, ìjà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, gbogbo ọ̀nà tógun bá gbà wá, Ọlọ́run ní jẹ́ ká dá àmọ́ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè tá a wà yìí. Àmì àṣẹ. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń kí gbogbo ẹ̀yin tí ẹ subscribe sí channel mi, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀ka sí, tẹ́ tẹ notification button, tẹ́ join membership, tẹ́ tún tẹ super thanks fún wa. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira. Ọ̀nà tá à ń gbà rówó, ìrọ̀rùn ló máa bá dé. Iṣẹ́ kékeré báyìí, owó ńlá ńlá lọ́ba máa ṣe fún wa. Àwa táwa ṣẹ̀ wá ń wo fọ́nrán tẹ́ pé gbà àkọ́kọ́ leléyìí, tàbáwa tá a ti ń wo bọ̀ látẹ̀yìn tí a ti mọ̀ tí a ń pè ní subscribe, ẹ rí i pé mi ni mi júwe dáadáa, màá wá júwe lónìí yìí dáadáa, màá júwe. Ṣe rí fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, ẹ fi ká tẹ̀ lórí. Á paradà, á di subscribe, á wá gbé dí sẹ́yìn, aago kékeré kan wà wà lẹ́gbẹ̀ẹ́ díì ní, ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn wà pín sí mẹ́ta, èyí tó wà lókè rẹ̀ tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ ẹ fi ká tẹ̀. Ìyẹn ni wípé ẹ ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tá bá ti wà lórí live títọ́ ti ń jáde, ẹ̀yin là àkọ́kọ́ tí ọkọ̀ balẹ̀ sọ́dọ̀ yín tẹ́ lórí ọ̀fẹ́ láti rí. Ẹ̀yin ni àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá tún wá wò sàlẹ̀ fídíò yìí gangan, àwọn fóònù mi, ẹ má bínú o, wọ́n fẹ́ sọwọ́ fìnkùn, ẹ má bínú, kò dá ètò dúró. Tẹ́ bá tún wá wò sàlẹ̀ yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ JOIN, omi ò gbé tébù jáde wí ọkọ̀ membership, yóò wá kọ JOIN sẹ́bí abẹ́ rẹ̀ yẹn, join, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, yóò gbé yín lọ sí next page, yóò wá follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Tó bá ti wá kọ successful, yẹn ni wípé yes, ẹ ti darapọ̀ mọ́ member nìyẹn. Àwọn fọ́nrán kan wà tá a ti ṣe tó jẹ́ member ó ṣe olè ní wọ́n. Àwọn mi ò dẹ̀ tún máa jáde tí ó jẹ́ members only. Téèyàn ò bá wà lára member, ẹ lè ráwọn fọ́nrán yìí wò. Ìdí ẹ̀ ni a fi ń pariwo wípé kẹ́ bá wa join membership, kẹ́ fi lè rí gbogbo àwọn fọ́nrán yẹn wò. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jẹ́mi wa kò ní nira. Tí a bá ti join membership tán, Ẹ rí lábẹ́ fíìmù yìí gangan tó kọ THANKS, thanks. Ẹ bá wa tẹ̀ yẹn náà, tẹ bá wa tẹ̀, bá follow rẹ̀. Tó náà bá ti kọ successful yẹn ni wípé ohun tó wù yín láti fi ràn wá lọ́wọ́, ó ti dọ́dọ̀ wá nìyẹn. Ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́. Mo tún wá ń bẹ̀ yín fún nǹkan kan o, mo ń bẹ̀ yín fún nǹkan kan. Ṣe é ráwọn fọ́nrán tá à ń ṣe, kí sí pé a kàn ń ṣe wípé à ń ṣe lásán, à ṣe lásán o, à ń ṣe ní èròǹgbà wa wípé kó káàkiri gbogbo àwọn ibi tó yẹ kó dé, gbogbo àwọn tó yẹ kó gbọ́, kó wò, ìlọ̀rọ̀ wọ́n fi dayọ̀. Ìgbà míì ń bẹ, ó lè jẹ́ pé nìkan péré ni ó wo fọ́nrán tádùá ó fi gbà. Ìyẹn ni wípé gbogbo ìṣòro tá à ń wí, ẹnìkan péré ni ó wò ń gbà míì, tọ́lọ́run ó sì fún lágbára láti fi ètò sórí ohun gbogbo, tó ń gbogbo sì dúró déédéé. Báwọn àfáà ṣe ń ṣe yánmọ̀yánmọ́, tẹ́ ń ṣe jákujàku, táwọn kọ̀ọ̀kan ń bà wọ́n jẹ́ yìí, tẹ́ni ó sì bá ogun wọn sọ, tí gbogbo ó sì rí bá a ti ń fẹ́, táwọn alákatakítí gan ó sì ronú, tí wọ́n ronú wọn, tó sì pàwàdà, tí wọ́n sì máa hùwà rere, táwa ní rí alákatakítí kankan mọ́ nílẹ̀ Yorùbá ní ẹ̀sìn Islam. Ṣe ni pé ntọ́ dáa ni. Ẹ wàá ràn mí lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ pé kẹ́ ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀ sínú àwọn ẹgbẹ́ tẹ́ ẹ bá wà. Abẹ́yìn lórúkọ Ọlọ́run Ọba, àfi tóbi Ọlọ́run Ọba, àfi tóbi àní Muhammad, àfi bẹ̀yìn. Ẹ bá wa share rẹ̀ sínú àwọn ẹgbẹ́ tẹ́ ẹ bá wà, kó lè rìn jìnnà, gbogbo àwọn ibi tó yẹ kó dé kó lè débẹ̀, àwọn tó yẹ kó rí kí wọ́n rí, àwọn tó yẹ kí wọ́n gbọ́ kí wọ́n gbọ́. Ilé wọ̀ ní wa kò ní bàjẹ́. Ẹ jẹ́ ká padà sórí ètò. Ṣe rí ohun tó wà ńlẹ̀ lónìí yìí? Mo fẹ́ bá ọmọ Yorùbá, mo fẹ́ bá wa sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀, òtítọ́ àti òdodo ọ̀rọ̀, pàápàá jùlọ àwa mùsùlùmí. Àwa mùsùlùmí, Ọlọ́run má jẹ́ ká fa àkóbá fún ilẹ̀ Yorùbá yìí gangan, pàápàá jùlọ orílẹ̀-èdè tá a wà yìí. Ọlọ́run má jẹ́ ká da orílẹ̀-èdè yìí rú. Ọlọ́run má jẹ́ ká dá ogun kalẹ̀. Ọlọ́run má jẹ́ ká dá wàhálà kalẹ̀. Ọlọ́run má jẹ́ ká dá fìtínà tágbára wa ò ní ká. Ọlọ́run má jẹ́ ká dá kalẹ̀, torí wípé ibi tí ọ̀rọ̀ wa ń lọ, ibi tọ́rọ̀ àwọn ọmọ Yorùbá ń lọ, àwọn àáfàá Yorùbá yìí, ibi tí wọ́n ń tì wá lọ, ibi tí wọ́n ń tì wá lọ, àfi kónkálukú ọmọ kẹun sọ̀rọ̀, ká kún fàdúrà, ká fúnjà, ká má gbà fún wọn o, ká má gbà fún wọn, torí wípé níbi ká máa sọ wípé a máa wò wọ́n ràn, a máa wò wọ́n ràn, wọ́n ó tì wá lọ síbi tí a fẹ́, wọ́n sì dá ohun tí a lérò, ohun tí ó wù wá, ohun tí ò ní bá wa lára mu, ohun tí ò ní to ìlú, tí ó da ìlú rú. Wọ́n da ogun sílẹ̀, lógun tí ò ní parí láyé. Ìlú tógun bá sì ti jà, àwọn ìlú tógun ti wọbẹ̀ rí, àmọ́ bó ti ṣe rí. Ìdí ẹ̀ nìyẹn ló mú mi ṣe fídíò yìí. Á wàá tẹ̀lé mi, á tẹ̀lé mi kẹ́jẹ́kẹ́jẹ́ o, á wàá gbọ́ òkodoro ọ̀rọ̀. Ṣe rí ẹ̀sìn, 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 tá a bá wò dáadáa gẹ́gẹ́ báwọn bàbá bàbá wa ṣe ń sọ, bá a ṣe bá nínú tàn, bá a ṣe bá nínú àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn ni. Nígbà ayé jọ́njọ́njọ́njọ́n tèmi ò tí ì lálàlálà wípé ń ti máa wáyé rárá, tí ẹ̀sìn oníṣẹ̀ṣe lásán wà, tí ò sí Kìrìsìtẹ́nì, tí ò sẹ́sìn Kìrìsìtẹ́nìtì, tí ò sẹ́sìn Islam, wọ́n láyé dẹjú, ó sì rọrùn jù báyìí lọ. Wọ́n lóhun gbogbo ń lọ létòlétò, tí ò sí wàhálà kankan, tí ò sí pé ẹnìkan ní ẹnìkan lára wípé dandan wá gba ẹ̀sìn kan, dandan kó nú ẹ̀sìn kan, tó jẹ́ wípé ẹ̀sìn àbáláyé yìí ni òǹkálukú ń sìn, tí wọ́n sì nígbàgbọ́ nínú rẹ̀, tí wọn ò sì takora wọn, tí wọn ò sì gbógun tira wọn, tí wọn ò sì máa dẹ ọdẹ ara wọn káàkiri. Àwọn Ọlọ́bàtálá ń ṣe tiwọn, àwọn oníyemọja ń ṣe tiwọn, bẹ́ẹ̀ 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 lọ. Òǹkálukú ń ṣe tiẹ̀ tí kan ò dí kan lọ́wọ́, tí wọ́n sì ń pe Elédùà, tádùá wọn sì ń gbà, tó ń rere sí tó ń gbogbo ń lọ déédéé, tó ń gbogbo ń lọ létòlétò, tí ò sínú wípé àwọn kan ó dúró nídùú wípé Iyemọja tẹ̀ ń sìn ọ̀dà, Ṣàngó ló dáa, táwọn oníṣàngó ní dúró ń dúró wípé àwọn Ọlọ́bàtálá ọ̀dà, àwọn oníyemọja ò sunwọ̀n. Wọ́n gbọ́ra wọn yé, òǹkálukú fèsì tiẹ̀ ń ṣe lọ́nà tó fi gbà mọ́. Wọ́n ń ké pe Elédùà kan náà, gbogbo wọn ń ké pè. Ibi ọba ti yẹ kí wọ́n dárí jọ, wọ́n ń dárí jọ, wọ́n gbọ́ra wọn yé, kò sí wàhálà báyìí, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ nínú tàn pé kò sí wàhálà ẹ̀sìn kankan, kò sí wàhálà ẹ̀sìn kankan.
Wọ́n lóhun gbogbo ń lọ wọ́rọ́wọ́. Wọ́n sì lẹ́sìn ìṣẹ̀ṣe yìí, ó fẹ́ mọ́ sí orílẹ̀-èdè tí ò sí, ó fẹ́ mọ́ sí inú ìran tí ò sí, ó fẹ́ mọ́ sí ẹ̀yà tí ò sí káàkiri gbogbo àgbáyé. Wọ́n sábà ń sọ̀rọ̀ Saudi, Saudi ganan, wọ́n ní ẹ̀sìn ìṣẹ̀ṣe ló pilẹ̀ bẹ̀. Tá a bá sọ̀rọ̀ tiwa nílẹ̀ Yorùbá ń bì náà, orílẹ̀-èdè Nàìjíríà tá a wà bẹ́ẹ̀ wà, àwọn Haúsá bẹ́ẹ̀ wà, àwọn Bùrúdé, ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí náà ló pilẹ̀ fún kálukú. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí, wọ́n lálàáfíà wọn fi ń ṣe é bọ̀ látẹ̀yìn. Níta sì fi mọ̀ wípé ẹ̀sìn àlàáfíà, àlàáfíà wọn fi ń ṣe bọ́ ìṣẹ̀ṣe yìí látẹ̀yìn wá ni wípé ẹ wò ó láyé òde òní tá a wà yìí náà, ẹ rí wípé bí ìbá ṣe àwa mùsùlùmí tí wọ́n lọ́ wọn lọ́fun pọ̀, tí wọ́n ń dààmú wọn, tí wọ́n kó wàhálà bá wọn, ń ló mú káwọn náà fọ́n sórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n takò ẹ̀sìn Ìsìláàmù. Ń ló mú kí wọ́n bọ́ sórí íńtánẹ́ẹ̀tì o, kí wọ́n takò ẹ̀sìn Ìsìláàmù látòkè délẹ̀ wípé kì í ṣẹ̀sìn, táwọn náà ń bà jẹ́, tí wọ́n ń bá Al-Qur'an jẹ́, tí wọ́n ń ba Ọlọ́run jẹ́, tí wọ́n ń ba Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n ń bà jẹ́. Ẹ rí, tẹ́ ẹ bá wò ó látẹ̀yìnwá, ẹ rí pé jẹ́ẹ́jẹ́ wọn wọ́ ni wọ́n wà. Dìsín yìí náà sì ní ìbájẹ́ pé ẹ bá sọ̀rọ̀ sí wọn, tẹ́ ẹ bá sọ̀rọ̀ sí wọn fi ń dá yín padà, ní ẹ fi ń dé sí padà fún yín. Bọ̀ ǹjẹ́ ẹ̀sìn Islam rí bẹ́ẹ̀? Ẹ wá wo àtìgbà tí ẹ̀sìn oníṣẹ̀ṣe ti wà. Wọ́n ló ti wà lọ́dún gbére, lọ́dún tó pẹ́ gan, thousands of years wọ́n ló ti wà kó a tó di pẹ́sìn Christianity, ẹ̀sìn Christianity dé. Ẹ̀sìn Christianity sì tún dé, àwọn méjèèjì ò gbógun tira wọn. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ọ̀nà tán, wọ́n ní wọn ò jọ jagun rí láyé, wípé oníṣẹ̀ṣe àtàwọn Kìrìsìtẹ́nì wa mú àdá, wọ́n mú ọkọ̀, wọ́n mú bọn, wọ́n mọ́fà, wọ́n wá ń léra wọn káàkiri. Wàláhì tàláhì, bí mo bí mi ṣe ń gbọ́ nínú tàn, wọ́n ní kò ṣẹlẹ̀ rí. Òǹkálukú ń ṣe tiẹ̀, àwọn tí ń darapọ̀ mọ́ wọn ń darapọ̀ mọ́ wọn, àti ò darapọ̀ dúró láyè tí wọ́n, kálukú ń ṣe tiẹ̀ ni. Wọ́n ló kálukú ń ṣe tiẹ̀ wọ́rọ́wọ́. Wọ́n lẹ́sìn Christianity tó wá dé, àìmọye ọdún gbére ní Christianity àtẹ̀sìn oníṣẹ̀ṣe tó fi gbé, tí wọ́n fi wà lọ kánrin kése, tí ò sínú pẹ́ nìkan ń dààmú ẹnìkan, tí wọn ò sì bára wọn jagun kó tó di pẹ́sìn Islam dé. Wọ́n láyìgbà tẹ́sìn Islam yìí ti wá dé, nínú ogun ti wọlé ayé yìí. Wọ́n látìgbà tó ti dé, ogun wọn fi bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n léra wọn káyìí ni, pípara wọn, dídagun, lílo ogun, sísọ́ra wọn káàkiri. Wọ́n ní ẹsẹ̀ wa ń fà á bọ́ọ̀nù títí látọjú ayé àná Muhammad sallallahu alaihi wasallam, ẹnìkan ẹni ọlẹ̀ ẹni àpọ́nlé, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá a. Wọ́n ní mẹ́sẹ̀jọ fà á títí títí nìyẹn lójú ayé ànábì. Àìmọye òkú wọn ló sùn, àìmọye yẹn wọn ló dalábọ̀ ara lórí ìjà ẹ̀sìn yìí náà. Ìsìláàmù ó dúró, kò ní dúró, Ìsìláàmù ló dájú kò dájú, wọn ní ń sọ́ra wọn káàkiri ni, tí ì ṣe ìjà kékeré, tọ́pọ̀lọpọ̀ òkú sùn, tí ọ̀pọ̀lọpọ̀ òkú sùn, tẹ́mi nù lọ, tí gbogbo ìlú dàrú lórí pé wọ́n ń léra wọn káàkiri gbogbo gbà, tọkàn ò balẹ̀. Ẹ wàá rí yẹn, wọ́n ní wọ́n ajagun fá títí, wọ́n ní gbọ́ dáàyè kan kò wá sógun mọ́. Wọ́n láwọn Ànábì Muhammad sallallahu alaihi wasallam gangan wá fi gbà á ládùúgbà wípé táyé ìparẹ́ kọ́lọ́ mọ́ jẹ́ kí ìran mùsùlùmí ó tún rógun mọ́. Ẹ̀yin náà lè kà á fún wa ní Al-Qur'an, ẹ̀yin lè kà á jáde inú àdìtì, ẹ̀yin lè kà á o wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam gan ti gbà á ládùúgbà pé kọ́lọ́ mọ́ tó jẹ́ kí ìran àwọn orí ogun mọ́ táyé ìparẹ́. Pẹ̀lú àdúrà tí wọ́n là Ànábì Muhammad sallallahu alaihi wasallam tẹ́yìn àfa yìí fi ń ṣe wáàsí wípé Ànábì Muhammad gan ti gbà á ládùúà pé táyé ìparẹ́ ìrandíran mùsùlùmí, ìrandíran Ìsìláàmù, kọ́lọ́ má jẹ́ ká rí ogun mọ́. Ìjọ wa rí bẹ́ẹ̀ náà? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò sórí bẹ́ẹ̀, sórí bẹ́ẹ̀ káàkiri gbogbo àgbáyé ní sọ o, káàkiri gbogbo àgbáyé. Ṣé ẹ rí, mo fẹ́ ká yànnàná ọ̀rọ̀ kan, ká jọ gbé yẹ̀wò láàrin ara wa. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ yín lè máa fẹ́ máa bú mi tí n bá dọ̀rọ̀ yìí kalẹ̀ wípé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ìgbà mo wá sọ ọ́ tán, ẹ̀ tún wá gbókòdoro ọ̀rọ̀. Yá àwa tá a jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká sọjí. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá gidi, Yorùbá tàtà, ojúlówó ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọjí o. Ẹ jẹ́ ká mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a dé, ká mọ ibi tá a ń lọ, kí àìmọ̀ kankan ó sì má fi owó ẹ̀sìn yìí dá wàhálà kalẹ̀, wàhálà tí ò ní tán. Kò sì sí ẹnì kankan Nínú àwa tá a ka kéwú tí ó wá dúró wípé ogun là ń fẹ́, ogun là ń wá, fìtínà là ń wá káàkiri, látọ̀dọ̀ ẹ̀yin àáfàá òun wá sí náà ni wàhálà akitiyan akatakítí yìí ti ń jáde. Dandan ní kẹ́ wẹ gbogbo oníṣẹ̀ṣe sí mùsùlùmí, dandan ní kẹ́ wẹ gbogbo Kìrìsìtẹ́nì sí mùsùlùmí. Wàhálà ilẹ̀ wa ń bá yí. Àárín yín gangan àti ṣe fọ́nrán lórí ìyẹn láìmọye. Àárín yín gangan ò tòrò, àárín Ìsìláàmù ò tòrò, àárín ẹ̀yin àfa ò tòrò, àárín ẹ̀yin tẹ́pẹ́sìn yín ẹ̀jẹ̀ àárín yín gangan ẹ̀ kò tòrò débi pé gbọ́ra yín yé. Ẹlẹ́ẹ̀fẹ́ sọ gbogbo àgbáyé di mùsùlùmí. Ẹ wá jẹ́ ká ṣàkíyèsí, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura sí. Mùsùlùmí lèmi náà, mùsùlùmí òdodo ni mí, ń ló fi mú fún mi lóore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ yìí dáadáa ká yànnàná rẹ̀ látòkè délẹ̀. Ẹ jẹ́ ká ṣàkíyèsí. Ẹ wo àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè oníṣẹ̀ṣe, ẹ wo àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ ká tún wá fura, ká wo àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí ẹ̀sìn Ìsìláàmù. Ká má sojú ṣáájú, ká má sojú ṣáájú, kó sì má dàbí ẹni pé à ń fi ìkan yìn kan, tàbá à ń fi àwọn orílẹ̀-èdè kan yin orílẹ̀-èdè kejì, tàbí pé à ń fi àwọn orílẹ̀-èdè kan tàbùkù orílẹ̀-èdè kan. Ìyẹn kọ́ là ń sọ. À ń sọ àfi ń kọ́gbọ́n, à ń sọ àfi ń jíra wa níyè, àfi ń tara wa níyè jí ni. Torí wípé tí a ò bá tètè ṣàkíyèsí ara wa, ká wára wa rí, ohun tí ẹ padà dá sílẹ̀ nípasẹ̀ ẹ̀sìn ní ẹ̀sìn ní agbára gbogbo àgbáyé yìí ò ní ka, yóò wá fẹ́ dogun àgbáyé, yóò dogun àgbáyé. Torí pé tẹ́ ẹ bá wo àwọn orílẹ̀-èdè táwọn Christianity ń control, kò sí ìlú tí ò sí wàhálà, but wàhálà abẹ́ mọ níwọ̀n, wàhálà abẹ́ mọ níwọ̀n o. Ẹ wòlú táwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń control, wàhálà abẹ́ ọmọ níwọ̀n, wàhálà abẹ́ mọ níwọ̀n. Ẹ wá wòlú táwọn Islam ń control, èwo ló lálàáfíà nu gbogbo àwọn orílẹ̀-èdè yẹn? Yá a bára wa jẹ́ mùsùlùmí lèmi náà, tó a pé Kìrìsìtẹ́nì bá ní mí tàbí oníṣẹ̀ṣe bá ní mí, ọ̀tọ̀ nìyẹn, á pé à ń bẹ̀sìn kan jẹ́ fún kan ni. Ibi ọ̀rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ sọ tí ń jò títọ́, tí ń jẹ́ òdodo. Gbogbo orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè Islam tẹ́ pé ló gbilẹ̀ ń bẹ̀, wàláhì tàláhì sọ́bì láìláṣíláìláhì láwà, ogun gbogbo wọn fẹ́ máa jà. Ogun níṣá, wàhálà yìí níṣá, fìtínà yìí níṣá, kò sí fọkànbalẹ̀ ń bẹ̀. Ó ti ọ̀pọ̀lọpọ̀ ti di ilẹ̀ eérú, ọ̀pọ̀lọpọ̀ ti di ilẹ̀ ogun tẹ́ pé ó ti daṣálẹ̀ pẹ̀lú kí wọ́n máa ju bọ́ǹbù, ju bọ́ǹbù, ju bọ́ǹbù lura wọn, kí wọ́n máa para wọn pẹ̀lú ọ̀kọ̀, pẹ̀lú àdá, pẹ̀lú ìbọn, pẹ̀lú àáké, tó wá jẹ́ pé kò sí fọkànbalẹ̀ ní gbogbo orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè Islam gangan. Ẹ gbé yẹ̀wò, ibo làwọn ń báyé yìí lọ? Èyí lẹ́ sì ń fọn rere rẹ̀, lẹ́ ń pariwo ipẹ́ sí àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni. Ibo làlàáfíà ń gangan wá wà lára rẹ̀? Ibo làlàáfíà ń gangan wà? Báyọ̀ bí wọ́n pẹ́sìn gangan bá wá gbá àlàáfíà dúró, ẹ̀yin àáfàá tẹ́ ń ṣe yìí gangan ṣe gbé àlàáfíà, ẹgbẹ́ àlàáfíà dúró, ẹgbẹ́ àlàáfíà dúró pẹ̀lú rẹ̀. Kódà tí yẹn bá wo, ẹ jẹ́ ká dákọ̀ àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ẹ wo Syria, ogun ní ṣá. Ẹ wo Irani, ogun ní ṣá. Ẹ wo Iraki, ogun ní ṣá. Ẹ wo Palestine, ogun ní ṣá. Ẹ wo Libya, ogun ní ṣá. Kọ́dẹ̀ tó fi wá fi ṣe àkàwé àwọn bí orílẹ̀-èdè wa yìí gangan, ẹ wo ibi táwọn mùsùlùmí gé tó pọ̀ sí bíbà, tí mùsùlùmí pọ̀ tẹ́pẹ́ àwọn tó gbẹ́sìn yìí wá ibẹ̀ wọ́n pọ̀ jù sí bíbà. Ẹ wo síbẹ̀ lálàáfíà? Òní Boko Haram, ọ̀la mẹtàsínì, ọ̀la bandit, oríṣiríṣi orúkọ ni wọ́n ń fún wọn, oríṣiríṣi orúkọ ni wọ́n ń gbé kalẹ̀ fún wa, tọ́dẹ̀ jẹ́ wípé tẹ bá ṣèwádìí ẹ̀ lọ, ṣèwádìí ẹ̀ bọ̀, tẹ́ntẹ́ bá mú àwọn èèyàn báyìí, wọ́n sì dá wọn dùbúlẹ̀, wọ́n wà pé bísímìláì, wọ́n sì dúyàn. La ilaha illallah, tí wọ́n sì fi hàn wá bí fọ́nrán tá à ń rí lórí íńtánẹ́ẹ̀tì báyìí tí wọ́n kà wọlé rí pé èèyàn náà wọ́n ń dú báyìí. Wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, wọ́n máa dún wọn lẹ́wọ̀, kọ́ máa jù wọ́n nù kòtò. Ibo la wá ń bá orílẹ̀-èdè yìí lọ, ibo la ń bá ayé yìí lọ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn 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 Islam yìí? Ẹ̀yin lẹ́tì ti fi ṣe wáàsí jáde tipẹ́tipẹ́ lẹ̀ ti ń sọ wípé àná Muhammad sallallahu alayhi wa sallam, pé ànábì gangan ti fi gbà á ládùúrà wípé àtìrandíran mùsùlùmí Islam, kọ́lọ́ má jẹ́ ká rogun má táyé ò fi parẹ́. Ìjógun wá dúró, sógun òun dúró báyìí? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Sógun dúró? Ogun ò dúró. Gbogbo ìgbà ogun ni ṣá. Kò sígbà tẹ́ gbọ́ ìròyìn àgbáyé tí lẹ́yìn ó dùn. Kò sí bí òun ṣe ní sọ̀rọ̀ ilẹ̀ Islam kan Orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè Islam kan tó jẹ́ pé ìṣẹ̀sìn Islam ló gbilẹ̀ ń bẹ̀, ńlọ́tàn ká ń bẹ̀ káàkiri, tẹ́ pé ẹ̀sìn míì fẹ́ mọ́ sí ń bẹ̀ mọ́. Ogun yìí náà ni pípara wọn. Ọ̀tọ̀ ní ìjà ogun abẹ́lé láàrin ara wọn, ọ̀tọ̀ ní ìjà ogun abẹ́lé láàrin ara wọn. Èyí ò ń bẹ́ ńlẹ̀ bíbà tí wọ́n ń para wọn, tí wọ́n ń sọ́ra wọn káàkiri, tí wọ́n ń gbẹ̀mí ara wọn, tí wọ́n ń sunlé ara wọn, tí wọ́n ń sun mọ́tò ara wọn, tí wọ́n ń sàn àwọn dúkìá ara wọn, tí wọ́n ń ba dúkìá ara wọn jẹ́. Ọ̀tọ̀ tún wá ní ti àwọn pẹ̀lú ẹ̀yà pẹ̀lú ẹ̀yà, àwọn àáfàá kan sáwọn àáfàá kejì, I'm sorry, àwọn àáfàá kan sí àwọn àáfàá kejì, dẹ́ orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì, tó jẹ́ wípé ogun tí ò mọ́ wọn, ogun àgbákò ni, ogun tó jẹ́ wípé 100 stories ilé ń kanlẹ̀ tí ń derú, àìmọye 100 story ìlú ló ti ṣubú ní Palestine, àìmọye ní ti, àìmọye ilé ló ti wó, àìmọye ẹ̀mí ló ti rún bẹ̀ yẹn, àìmọye dúkìá ló ti bàjẹ́, tó dẹ̀ jẹ́ pé Ìsìláàmù yìí náà ni tẹ́ bá wà lọ́wọ́ àbọ̀ wọn láwọn náà ló fẹ́ràn wọn láwọn náà ni, wọ́n láwọn náà ni. Bí bá ti àṣà ni wọ́n fẹ́ràn náà, ìgbà tẹ́ pé ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni, táwọn orílẹ̀-èdè tó jẹ́ Kìrìsìtẹ́nì àbí orílẹ̀-èdè tó jó níṣẹ̀ṣe tí wọ́n bá gbé wàhálà wá bá lẹ́lẹ́fẹ̀ẹ́ àsìn àlàáfíà ń tiwa, tí báwo sì sá fún wọn tàbí ká pẹ̀tù sí wọn ní wípé àà sátùmọ̀ abára wa jà ní nǹkan kan náà gbogbo wa. Ẹ má jọ wípé bóyá àsìn ẹ̀sìn kankan, ẹ̀sìn wa ò papọ̀, ṣe béèyàn ẹlẹ́mìí ní gbogbo wa, kájọ sáyé papọ̀ ìlà fi ràn án lọ́wọ́. Ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tá à ń lò lé ayé, ṣé mùsùlùmí ló ṣe wọ́n? A ti sọ̀rọ̀ lórí ìyẹn náà, but a tún tún sọ, a tún tún sọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wúlò fún wa láyé yìí tá à ń lò, ètò ìkọ́lé ni, ètò ti bíríìjì ni, ètò nǹkan ojú ọ̀run ni, ètò gbogbo àwọn nǹkan tá à ń lò bíi fóònù, sátáláìtì ni, tẹlifíṣàn ni, rédíò, gbogbo oríṣiríṣi íńtánẹ́ẹ̀tì, gbogbo oríṣiríṣi nǹkan mèremère tí gbogbo ayé ń gbádùn lónìí, àti Kìrìsìtẹ́nì ni àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, tí gbogbo wa ń gbádùn kó àbí ẹ̀mẹ́yìn bá lóhùn ọ̀lẹ́sìn, tí gbogbo wa ń gbádùn lónìí, ẹ rí wípé kò sí kankan tó jáde wá láti Islamic country. Kò sẹ́yọ̀ kan tó jáde wá, kò sí ẹyọ kan péré. Tó bá wá wọ̀, ẹ dárúkọ ẹ̀ fún mi. Bóyá ship àwọn ni Muslim ló ṣe, bóyá aeroplane Muslim ló ṣe, bóyá kẹ̀kẹ́ tá à ń gùn Muslim ló ṣe, bóyá tẹlifíṣàn, rédíò, bóyá Muslim ló ṣe, bóyá handset tá à ń lò, bóyá Muslim ló ṣe, bóyá íńtánẹ́ẹ̀tì Muslim ló ṣe. Ẹ jẹ́ ká dárúkọ oríṣiríṣi oríṣiríṣi nǹkan tí à ń lò lágbàáyé yìí táwa wípé ìran mùsùlùmí ní ń produce rẹ̀, Islamic country kankan ní ń produce rẹ̀ jáde. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Kò sí ní tí ẹ̀sìn Islam yìí ṣe jáde, kò sí ní táwọn àáfàá wa yìí ṣe jáde. Ẹ̀sìn yìí gangan, kò sí tí wọ́n ka tíra ń bẹ̀ tẹ́ fi produce jáde táyì pé bóyá n ti ń jáde láti inú tíra tí gbogbo ayé ń jàǹfààní lélẹ́yìí. Àlàáfíà, àlàáfíà tẹ́sí ń pariwo pé ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn àlàáfíà ni, ọ̀nà wo àlàáfíà wa fi hàn ní ẹ̀sìn Islam gangan pẹ̀lú inú àwọn tá à ń ṣe? Ọ̀nà wo ni àlàáfíà fi hàn níbẹ̀? Ibi mùsùlùmí bá ti pọ̀, wàhálà pọ̀ ńbẹ̀ gidi. Àwọn tá à ń ṣẹ̀sìn Islam, ibi tá a bá ti dárógún sí tẹ́ pé àwa majority ńbẹ̀, àgbákò níbẹ̀, àgbákò ní láàrin ara wa gangan, àgbákò ní láàrin ara wa sáwọn ẹlẹ́sìn yòókù, àgbákò ní láàrin àwọn àáfàá ìlú kan sí ìlú kejì, àgbákò ní pé kò wá ṣàgbọ́yé kankan. Àwa jẹ́ wípé tá a bá wá wò lọ, tá a bá wò bọ̀, báyé yìí ṣe ń dàrú, bí ṣe ń ṣe wìtìwìtì, gbàsgbòs everywhere, látọ́ láti inú ẹ̀sìn Islam ló ti pọ̀jù títí ń wáyé. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé orílẹ̀-èdè kan ò gbọ́ra wọn yé, wọ́n lẹ́mìí ogun, wọ́n ń jagun gbogbo ìgbà, wọn ò ní surrender. Ẹ bá wádìí lọ wádìí bọ̀, tẹ́ bá fi wádìí ẹyọ kan méjì, ẹ̀sìn Islam, àwọn Islamic country náà lẹ́ báńdì rẹ̀ pé ẹ̀mí wọn yí wọn yìí sáfógun, gbogbo Olúwa ló sì ti dérú yìí, tẹ́ pé jíjẹ mímu ó dì nira. Ẹ wàá rí yẹn, jíjẹ mímu wọn di ìnira débi pé ńgbà tí oúnjẹ bá tán tó nígbà máa jẹra wọn. Iná rẹ̀ dẹ̀ ń sánà kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí náà, torí pé àwọn countries, àwọn orílẹ̀-èdè, mo fẹ́ ká sọjí fún àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká sọjí o. Àwọn orílẹ̀-èdè tó jẹ́ Islamic country táwọn ń fojú winá ogun lọ́wọ́, tí wọ́n ti fojú winá ẹ̀ láìmọye sẹ́yìn, èmi ò rò pé inú tí wọ́n lè dùn sí pé orílẹ̀-èdè míì náà tí wọ́n wà tó jẹ́ Islamic country tí ò sógun bẹ́ẹ̀. Ọ̀nà bógun ó ṣe ṣẹlẹ̀, bí wàá lọ́ ṣe ṣẹlẹ̀, táwọn náà máa kọ́ ọmọ ogun wá bẹ́ẹ̀, táwa náà fojú winá ogun, inú wọn fẹ́ dúró fún ìlànà wa fi ń pariwo. Kò dẹ̀ yé àwọn alákatakítí tó jẹ́ àáfàá nínú ẹ̀sìn Islam tó wà nílẹ̀ Yorùbá, kò yé wọn.
Wọ́n ń gbé owó fún wọn, wọ́n ń bá wọn ṣàdéhùn ilẹ̀ míì, wọ́n fi lé koko lórí ẹ̀sìn. So bóyá wọ̀nyẹn ń sìn yìí, àwọn gbogbo èrò ọkàn wọn ni pé bóòlù Islamic country kó sì àwọn tó wọn lálàáfíà. Tẹ bá ka Irani, ìjà ni. Tẹ bá ka Iraki, ìjà ni. Tẹ bá ka Libya, ìjà ni. Tẹ bá ka Syria, ìjà ni. Tẹ bá ka Palestine, ìjà ni. Ẹ tún dárò, ẹ bá kọ Mẹ́kà yìí náà, ìjà, ìjà ni. So àwọn wà máa wò ó níwò wípé bóòlù orílẹ̀-èdè kan sílẹ̀ wá wà tó ń wò ní síjà tálàfíà wà ń bẹ̀. Gbogbo ọgbọ́n ni wọ́n mọ̀ dá láti fi jẹ́ pé ìjà tí ń tàn káàkiri yẹn kó tún tàn lórílẹ̀-èdè mi, àfi ká kún fàdúrà ńlẹ̀ Yorùbá, torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí rárá. Owó làwọn wà after. Ǹgbẹ́ bá wá gbowó tán, tẹ́ ẹ ra mọ́tò, tẹ́ ẹ kọ́lé, tẹ́ ẹ wá dá ogun kalẹ̀ sẹ́yìn gún lè gbénu léwu mọ́. Àwọn mọ́tò tẹ́ ẹ rà kalẹ̀, iṣẹ́ lè gbé kú lórílẹ̀‐èdè yìí mọ́, kẹ́ gbé lórílẹ̀‐èdè míì. Sọ ẹ jẹ́ ká ronú gidi, ẹ jẹ́ ká ronú. Làwa fi ń pariwo, àwa tá a ka kéwú wá fẹ́ níbẹ̀rù Ọlọ́run jẹ́ ń tẹ́ ẹ ka kéwú yìí lọ. Ẹni kò sógun mọ́ lànàbí wí. Ìpasẹ̀ ogun, ìrìn ogun, gbogbo ṣe sí yín, gbogbo ó ṣe wáyé tí fìtínà wáyé, tẹ́fẹ́ sọ̀lú di ahoro ní gbogbo ọ̀nà tẹ̀dẹ̀ fẹ́ rí gbà ń bẹ̀ ní òye wa. Ẹ sì ti gbowó. Ọ̀pọ̀lọpọ̀ yín ń gbẹ̀tọ́ lọ́dọ̀ àwọn Saudi, ọ̀pọ̀lọpọ̀ yín ń gbẹ̀tọ́ lọ́dọ̀ àwọn Haúsá tó gbé wá bí, ọ̀pọ̀lọpọ̀ yín ń gbowó lọ́wọ́ wọn lẹ́fí múra kankan. Ẹ̀sìn, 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 ẹ̀sìn. Ẹni tí ẹ sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, tó jọba tán, tó wá di mùsùlùmí òdodo, mùsùlùmí òjijì, tí ń fọn rere, àfi kó wọn paná adébọrẹ́, kó paná adébọrẹ́. Ànábì gan ara adébọrẹ́ bọ parí ńgbọ̀ tó wà láyé ni, sallallahu alaihi wasallam. Sáà ànábì gangan rí parẹ́ ni táà pé ìwọ̀tọ̀ wà lẹ́tọ̀ tó wà láyé tẹ́sí òdùn la lọ́wọ́ pé ọ̀paná adébọrẹ́. Gbọ́ bá gbowó tán, ó kù sẹ́kísẹ́ tó ń kálukú ń ṣe, ó kọ̀rọ̀kọ̀rọ̀ tó ń kálukú ń sọ. Ṣé kò wá yé wa ni? Sọmọ kékeré wá ni wá ni àbá àmọ́ bíi tí orí ń bọ́rùn rè. Owó tẹ́ ẹ gbà yí gangan, ẹ bá dógun kalẹ̀ sẹ́yìn gólè náà. Èèyàn sì bá yín wí torí pé wọ́n lọ́pọ̀lọpọ̀ yín nílùú nílé ìlú òyìnbó, tẹ́ bá dalẹ̀ tẹ́ yín ọ̀họ́ kó sì dógun yìí làwọn kan dúró. Ìdí nìyẹn táwa fi ń kẹhùn sọ̀rọ̀, táwa fi ń pariwo wípé ẹ ní ba orílẹ̀-èdè yìí jẹ́, pàápàá jùlọ ẹ ní balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lọ́wọ́. Mélòó sì níyín? Tá a bá da Kìrìsìtẹ́nì, tá a di oníṣẹ̀ṣe papọ̀, àwa mùsùlùmí tẹ́lẹ̀ yé tá a kún wọn, á darapọ̀ láfèsì yín. Eléyìí tí kò ń tẹ̀sìn, ẹ ní fi ẹ̀sìn tú ẹnì kankan jẹ́. Ìsìláàmù ní ìsìláàmù ní tẹ́wàá fi da, tẹ́ fi da ogun ńláńlá kalẹ̀, tẹ́ da fìtínà kalẹ̀ ní ntágbára ò ní ká. Ìlú mú kó kálukú máa pariwo o, ó sì ti yó kálukú asọjí. Ẹnìkan ò ní gọ lábẹ́ ẹ̀sìn, lábẹ́ obìnrin lẹ́sìn, kó máa gba owó ribiribi sápò, kó máa gba àǹfààní ribiribi òun àti mọ̀lẹ́bí rẹ̀, kó á jẹ́ pé àǹfààní tóun ń gbà, wọ́n wàá dá wàhálà kalẹ̀, tán bá dálẹ̀ tán wọ́n wàá họ. Tó lè jẹ́ pé táwọn àwọn tórílẹ̀-èdè wọn ti ń dàrú yìí, ní táwọn ń gbà lérò ní gbogbo àwọn Islamic country náà, kó gbọ́n máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Tí kìíní bá fojú winá ogun, tí kejì fojú winá ogun, tí kẹta fojú winá ogun, ìkẹrin fojú winá ogun, èyí tó bá tún jẹ́ Islamic country, wọ́n tún máa gbàdúrà kó tún gbógun ọwọ́ bẹ̀ náà ni. Gbogbo ọ̀nà wọn mọ̀ wá kó gbọ́n fi wọ́ bẹ́ẹ̀. Àwa tá a wá sọ jíta nílàákàyè, àwa láṣẹ làákàyè pẹ̀lú ara wa. Ẹ̀ ń tẹ́ jẹ́ lákatakítí láàmú ọ̀nà tá a fi bá yín jà, láàmú ọ̀nà táwa ló fi gbé èjì ogun tiwa lé lórí tiyín. Àní dákẹ́ ni, àní dákẹ́ rárá. Tá a bá wá rí pé ibi tẹ́ ń wà wá lọ pé ogun yìí náà lẹ́ bá ń fẹ́, Kírísítẹ́nì àtoníṣẹ̀ṣe ó darapọ̀. Àwa tẹ́tẹ̀ yé nú ẹ̀sìn Islam á pọ̀ ju ẹni tẹ́tẹ̀ òye lọ, á darapọ̀ mọ́ wọn, á sọ̀rọ̀ àwa dọ̀ká, gbẹ́sìn sẹ́gbẹ̀ẹ́, á fà á bá yín jà. Ìlà fi lè rọ́nà lọ, ìlà fi lè rí bá ti ṣe, la fi lè rọ́nà gbégbà, làlàáfíà fi lè jọba completely nílẹ̀ Yorùbá. Torí pé tá a bá ń fi tẹ̀sìn ṣe, tí a ń fẹ̀sìn yìí bojú, tí Kírísítẹ́nì ń dópò ló mọ́jú, tí oníṣẹ̀ṣe ń dópò ló mọ́jú, wọn ò fogun jà wá. Àwọn wèrè yóò fogun jà wá torí pé àwọn ti gba owó, àwọn ò sì kíá. Ẹ rí i pé gbogbo wáàsí wọn àgbá kò ní ìsọ̀rọ̀ sí wọn àgbá kò ní, gbogbo tí wọ́n fi pàtàn láyé yìí, ogun ogun làwọn ń sọ, ogun ogun ni wọ́n ń sọ. Ẹ rí i pé olórí burúkú wọn pọ̀ nílẹ̀ Yorùbá. Bí wọ́n bá sọ gbogbo wáàsí táwọn bá ṣe ń sìn Syria, wọ́n fi ń ṣe wáàsí ogun ni wọ́n fi ń ṣe wáàsí Palestine, wọ́n fi ń ṣe wáàsí tẹ̀lé lórí ibú kan. Ó gbé fúláàgì Palestine ọlọ́ọ̀rí mọ́ wájú ìta rẹ̀. Olórí burúkú ń gbà ń kẹnu bó ń lówù pé kọ́ ọmọ Nàìjíríà máa dá ogun jọ pọ́ ọmọ ìyá àwọn ni wọ́n ń bá jà lólórí burúkú. Èwo lọmọ ìyá rẹ̀? Ìgbà wọn ń tọ́ Israẹli tí wọ́n ń dá wàhálà kalẹ̀, tí wọ́n ń kó wọn léèyàn, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń bá àwọn obìnrin wọn sùn sí wọn ọ̀rántí ni. Àwa mùsùlùmí náà la ń dá gbogbo wàhálà, la ń dá katakítí lẹ̀ gbogbo àgbáyé pátápátá.
Àwa ní fìtínà wa pọ̀, àwa ní wàhálà wa pọ̀. Ẹ̀sìn yìí ṣe ẹ̀sìn ò sì dùn ọ̀pọ̀lọpọ̀ wa lára gan. Owó tí wọ́n ń rí ń bẹ̀ ni wọ́n fi ń múra kankan tí wọ́n ti bí ẹni pẹ́sìn dùn wọ́n lára, owó ni wọ́n ń lé. Ó ti yó ń kálukú, ó yí ó ń kálukú. Bí ká bọ́ mọ́sálásí ká kírun ni ó sì wá lè di fìtínà, ó sì lè di wàhálà sí. Bí káwé ó dé ká gbàwẹ̀ yìí náà ni ó sì wá lè di tẹ́nì kó mú kankan, bí wà tẹ́ pé ẹ̀sìn rẹ̀ gangan ni, bí ìgbà pé inú ilé wọn gan wọ́n ti gbẹ́sìn Islam kalẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Mo fẹ́ ká tẹ̀lé mi, ká farabalẹ̀, ká wá gbọ́ wá sí lẹ́nu àwọn àáfàá ńláńlá, àwọn àáfàá ńlá káyà, àwọn àáfàá ọlọ́pọlọ, láwọn àáfàá tí wọn ò fi wípé kanopi Ìsìlámù Ìsìlámù Ìsìlámù, tí èdè yé gidi, tí làákàyè wọn là wípé à nítorí ẹ̀sìn kẹ́ bà ìran tiwa jẹ́, à nítorí ẹ̀sìn kẹ́ gbógun wọ̀lú, à nítorí pé à ń ṣe ẹ̀sìn kẹ́ da gbogbo òlúrú pátápátá, kẹ́ fọ́ lójú papọ̀, kẹ́ dá wàhálà kalẹ̀. Ẹni tó lè ríbi sọ́ ṣàánú yín, ẹni ogún òmò ló mú lọ́nu yín. Ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ yẹn, àwọn àáfàá tẹ́lẹ̀ yẹ, jẹ́ ká lọ gbọ́ èdè, ká lọ gbọ́ wàásì tó dáa lẹ́nu wọn, kẹ́ lè mọ̀ wípé gbogbo wọn kọ́ ni kà ń da, gbogbo wọn kọ́ la alákatakítí, gbogbo wọn dẹ̀ kọ́ ni èdè òye. Àwọn tẹ́lẹ̀ yé pọ̀ láàrin wọn ju àwọn tẹ́lẹ̀ òye lọ. Ẹ jẹ́ ká lọ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́.
Ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà. Ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan mulkan jabariyatan mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ wà lọ mọ́ ẹ pé ẹ Saudi òun ni ẹ̀sìn pọ̀ jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá yọ Kaaba kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí nǹkan kan.
Allahu akbar. Allahu
Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Ẹ̀yin mo ti sọ̀kan ńgbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní ẹ̀yin èmi ń haraba Khadimul Haramain. Àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sìn ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ní tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn ti ń wọ́? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba Ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà. Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà. Amẹ́ríkà ló create wàhábíyà, Amẹ́ríkà ló create ISIS.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Daesh.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Al-Qaeda.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló create gbogbo àwọn wọ̀nyí sínú ayé láti máa label Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Báwo náà ṣe create wọn gbà? Níjọ́ tí wọ́n fẹ́ bá Soviet jà, Saudi ló lọ́wọ́ sí i náà fi pé gbogbo ọmọ ní Saudi, gbogbo àwọn àfa Saudi ló ń ṣe fàtiwáyé pé jihadu ni kí kálukú máa dá ọmọ jọ síbẹ̀. Gbogbo ọmọ tí wọ́n dájọ́, àwọn ni wọ́n build Al-Qaeda. Inú wọn ni Osama bin Laden. Àwọn lamẹ́ríkà lò in proxy. Ìgbà tá Amẹ́ríkà lò wọ́n tán ni wọ́n sọmọ rẹ mọ́, torí pé ó ti lò wọ́n tán, wọ́n ti fẹ́ máa gún yẹ. Àwọn ilé tó fẹ́ gún yẹ yìí, ẹ̀jẹ̀ àyàn wọn kúrò ńlẹ̀, wọ́n lẹ́bi wọn kọ́. Níjọ́ tí wọ́n ń bá Soviet jà, ọmọ rẹ ni wọ́n.
Allahu akbar.
Ìjọ tí wọ́n ń bá Soviet jà, mujahiduna làwọn àáfàá ń pè wọ́n.
Subhanallah.
Afghanistan ìlú mùsùlùmí ni, kí ló sọ ọ́ dahoro?
Allahu akbar.
Iraq ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ́ẹ̀? Súríà ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost?
Subhanallah.
Libya, kí ló sọ ọ́ dahoro? Ṣé bẹ́ẹ̀ tó? Ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tí bẹ́ẹ̀ tó lálàáfíà. Ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan mulkan jabariyatan mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ wà lọ mọ́ ẹ pé ẹ Saudi òun ni ẹ̀sìn pọ̀jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá yọ Kaaba kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí nǹkan kan.
Allahu akbar. Allahu
Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Ẹ̀yin mo ti sọ kan gbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní ẹ̀yin èmi ń haraba Khadimul Haramain, àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sìn ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ní tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn ti ń wọ́? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà. Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà. Amẹ́ríkà ló create wàhábíyà, Amẹ́ríkà ló create ISIS.
Saudi Arabia, wọ́n náà fẹ́ kọ́ mọ́sálásí 200 fún mẹ́. Wọ́n ní president wọ́n sọ pé kìí ṣe mọ́sálásí làwọn nídìí, ní táwọn nídìí ó náà ní kí wọ́n bá wọn improve economy àwọn, báwọn fẹ́ mọ́sálásí wọ́n tó ní bùkátà sí náà. Number two ni wípé Saudi Arabia ó jẹ́ bí ẹgbẹ́ Burkina Faso gan. A máa ń ṣẹgbẹ́ Nàìjíríà níbi economic development àti ìgbésí ayé ìrọ̀rùn.
What we were, the moderate Islam that is open to the world, open to all the religions. 70% of the Saudi people are less than 30 years old. And quite frankly, we will not waste 30 years of our lives in dealing with extremist ideas. We will destroy them today.
Àáfàá Habib Lágbàjì àti Tani-Olohun ti sọrú èèyàn tí àwọn ará Arab jẹ́ nínú fọ́nrán yìí, pàápàá ńgbà tí wọ́n wo ìṣe àwọn ará UK bí wọ́n ṣe láàánú tó. Ẹ Tani Olohun ló sọ̀rọ̀ nípa nǹkan tí Àáfàá Labib Lágbàjì sọ nínú fọ́nrán, pàápàá lórí bí àwọn Saudi bí wọ́n ti ṣe ṣetán láti yọ gbogbo àwọn alákatakítí ẹ̀sìn kúrò ní kọ́ńtírì wọn, bó tiẹ̀ jẹ́ pé Nàìjíríà ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan ni pé Àáfàá Labib Lágbàjì wọ́n sọ̀rọ̀ bí àwọn ará UK bí wọ́n ṣe níwà tán ṣèyàn dáadáa tán láàánú ju àwọn Arab lọ, tó jẹ́ pé wọ́n gba ẹ̀sìn látọ̀dọ̀ wọn. Ìbéèrè táwọn kan wá ń béèrè ni pé kí ló dé tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn ará Arab yìí náà lẹ̀sìn ti wá, tó sì jẹ́ pé ẹ̀sìn wọn náà ni wọ́n gbé sórí rẹpẹtẹ, tó sì jẹ́ pé òun náà ni wọ́n fi ń ṣe ẹ̀sìn tí wọ́n sì ń ṣe, tí wọ́n fi ń ṣẹ̀sìn, tí wọ́n sì ń polongo ẹ̀ fún wa ní Ilẹ̀ Nàìjíríà. Orí ọ̀rọ̀ yìí náà ni Ta lọ́lọ́run sọ̀rọ̀ lé lórí o. Ẹ gbọ́ ẹ̀.
Tá a bá dọ̀rùn, tọ́lọ́wọ́n bá fi ìwà dájọ́, ìbò ní wọ́n lè tẹ́lẹ̀ jù. Kódà Lárúbáwá ẹ̀yìn wọn ní mọ̀ tọ̀wọ̀ ní kòró, Lárúbáwá tún dájú. Ẹ lè ní ìwé ìgbélú ní Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá, gbogbo lẹ́ẹ̀tì ń tẹ́lẹ̀ Lárúbáwá yẹn yẹn, ẹ lè débẹ̀ kásán ìdánwò bẹ̀ wọ́n á lé dànù. Bẹ́ẹ̀ làwọn láti ka Kùránì jù. Wọ́n yìí tá a fi rò pé ẹni tó wá láti ìlú kan kò ní tó mọ̀ lù wa, àmọ́ tá a dé lu èbó, èbó fún yín ní ìwé ìgbélú, ọ̀pọ̀ àtúntò yìí ló ń jẹ. Sáwọn ló yẹ ká ṣe báwọn ni àbí àwọn tẹ́ǹkà Kùránì èbó wọn lànà púpọ̀.
Tẹ́ ẹ fẹ́ gbẹ̀sìn lọ́wọ́ wọn yìí, tẹ́ ẹ ti gbẹ̀sìn lọ́wọ́ wọn yìí, wọ́n èsè ìran re, wọ́n èsè ìran re, gbogbo rẹ̀ pátá kì í wọ́n èsè ìran re. Inú wa dùn wípé Sheikh Labib náà tó wá sọ̀rọ̀ lọ́bẹ̀, wọ́n fi yé wa ayé pé ìran Lárúbáwá kì í ṣe ìran re. Ìran Lárúbáwá, wọ́n fi yé wa ayé pé ìran Lárúbáwá ò nífẹ̀ẹ́. Ìran tí ó ṣe ìran tí ò wà nífẹ̀ẹ́, tí ò nífẹ̀ẹ́ wa nílé ayé yìí, ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ wa lọ́run. Àlè mùsùlùmí àkùlù mùsùlùmí ní láyé wọ́n fi kó tá a dé èrè jọ̀ ń gbòdì àlìkíámọ̀, ọmọ ìyá ni wá. Àṣẹ àìsàn ọmọ ìyá láyé lẹ́yìn kó gba owó lọ́wọ́ wa. Mùsùlùmí táyà ṣe ọmọ ìyá láyé lẹ́yìn kó kàn gba 10 million owó àjì kó kò dápò tí wọ́n fẹ́ lọ jọmọ ìyá wa lọ́run. Sáà tá àjọmọ ìyá láyé sanlẹ̀ kó wa papọ̀ lọ́run. Àwọn tí yóò fẹ́ wa láyé sanlẹ̀ fẹ́ wa lọ́run. Ẹ jẹ́ ká gbọ́ kínní látẹnu Sheikh Labib kẹ́lẹ́ bá àmọ́ tí mò ń wí.
Ha, tá a bá dọ̀rùn, tọ́lọ́wọ́n bá fi ìwà dájọ́, ìbò ní wọ́n lè tẹ́lẹ̀ jù. Kódà Lárúbáwá ẹ̀yìn wọn ní mọ̀ tọ̀wọ̀.
Ẹ gbọ́, Sheikh Labib sọ pé tá a bá dọ̀hún, pé tí Ọlọ́run bá fi wà dájọ́ wípé àwọn òyìnbó UK tí Sheikh Labib lọ, pé àwọn òyìnbó ju àwọn UK, wọ́n láwọn ni wọ́n ọ̀kọ́ dọ́nu, wípé àwọn ni wọ́n wọ̀run ní láwọn Lárúbáwá táwọn tẹ̀lé gan, wọ́n ní wọ́n tó sẹ́yìn ìbò ni. Lárúbáwá tí ẹsẹ̀ pọ́n ló mùsùlùmí wá, àwọn olókọ́ alẹ́sìn pé kò tí ẹ̀sẹ̀ sí gidi kan kí Lárúbáwá kánàbí ò tó dé, kánàbí ò tó dé ẹni máa para wọn ni, kánàbí ò tó dé ẹni kò sí wà rí ẹ̀kan lẹ̀ Yorùbá, kò sí wà rí káàkiri àgbáláyé. Níbo wá làwọn òyìnbó ni wọ́n ti wá rí ìwà gidi? Ṣáà Ànábì Muhammad ló kọ́ àwọn ará UK bẹ́ẹ̀ ti wùwà gidi. Mo fẹ́ kẹ́ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí dáadáa. Nígbà tí odidi àáfàá ńlá ló sọ yìí pé tí ẹ̀yin bá dọ̀run, àwọn òyìnbó, àwọn ará UK tí wọn ò rí òṣìṣẹ́ yẹn kan náà sí wọn tí ó jẹ́ fún wọn ní Kùránì, wọ́n ní wọ́n wọ ọ̀run rere ṣáájú Muhammed àtàwọn ọ̀rẹ́ rẹ̀ lọ. Ó ní Làbíbù sọ yìí, ó ń ṣe kí Làbíbù sọ yìí, kì í sì mú sọ. Dájúdájú àwọn náà ti rí pé Ìsìláàmù rẹ̀ sì gidi, kò rí Ìsìláàmù tí ò rí wà gidi kọ́ wa, ó wá kọ́ wa lẹ́sìn, àwọn àgbà lọ́wọ́ rẹ̀. Ìsìláàmù tí ò rí wà gidi kọ́ wa, tí ẹ kó lè kọ́ wa lẹ́sìn, ká wá gbẹ̀sìn lọ́wọ́ rẹ̀. Àbí ẹni tí ó bá sá polówó ẹ̀sìn fún yàn, ìwà lórí polówó ẹ̀sìn, mo rí wà gidi polówó ẹ̀sìn, àbí kò jàgídíjàgan polówó ẹ̀sìn. Ẹni tí ò rí wà gidi kọ́ wa, ẹ jọ̀ọ́, ṣó yẹ ká lè mú ká sọ pé ẹni tí ò rí wà gidi kọ́ wa, ká lè pé yà olómọlọ́ wá fún wa, ẹ̀já gbàgbọ́, torí pé ṣé bí wà tó yẹ kó fi polówó Ọlọ́run fún wa ní òní yìí. Ẹ̀já gbọ́ síwájú. Ṣé kí láìpẹ́ náà ní reason tí wọ́n fi sọ ọ̀rọ̀ yìí? Ẹgbẹ́ gbọ́ reason náà fi sọ. Wọ́n ní òyìnbó yóò ṣáájú àwọn Lárúbáwá táwọn ń tẹ̀lé, yóò ṣáájú wọn wọ̀run, torí pé Lárúbáwá ò ní wá rè. Ṣùgbọ́n sẹ́ni tí ò ní wá rè, sọ yẹ kó polówó ẹ̀sìn fún yín kẹ́yìn ní ó sì gbà lọ́wọ́ rẹ̀? Ìwà wọn tí ò da wá ní gbogbo mùsùlùmí ayé wákàwá tó wá ń wù. Ẹgbọ́ dì tó fi sọ.
Lábáwá tún dájú.
Ṣẹ́gbọ́, wọ́n ní Lárúbáwá tún dájú. Gbogbo ẹ̀yin tẹ́ wà nú ẹ̀sìn, ẹ wá bẹ́ẹ̀ ṣe kú ònú ẹ̀sìn yìí, ẹ̀sìn dájú ni, Lárúbáwá tún dájú tóótọ́ ni. Kẹ́kọ̀ọ́ táwọn náà ló sọ̀rọ̀ wọ̀rọ̀ yìí, wọ́n sọ pé afẹ́ bá Islam jẹ́ ni. Mùsùlùmí náà sọ̀rọ̀ pé Lárúbáwá tún dájú. Àwọn lọ sí Sheikh Labi lọ sí, wọ́n lọ sí UK, wọ́n lọ sí Saudi Arabia, wọ́n wá compare wa wọn síra wọn pé ẹ̀yin tẹ́lẹ̀ pé ẹ̀fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ kó wa lẹ́sìn yìí, ẹ̀yin lè dájú bí eléyìí. Àwọn tí wọ́n wà lẹ́sìn tí wọ́n rán lẹ́bí sí, àwọn ló nífẹ̀ẹ́ yìí. Ẹ̀yin náà kàn wò, ẹ̀ kàn pé wọ́n síra wọn, ẹ̀já gbọ́dì.
Ní ìwé ìgbélú ní Lárúbáwá, Ilẹ̀ Lárúbáwá, gbogbo lẹ́ tí ń jẹ́lẹ̀ Lárúbáwá yẹn yẹn, ẹ̀ lè débẹ̀ kásán ìjọba bẹ̀ wọ́n lè dànù.
Ṣe gbọ́, wọ́n ní gbogbo tó ń jẹ́lẹ̀ Lárúbáwá yanyanyan pátápátá, ẹ lè gbé bẹ̀, ẹ lè débẹ̀ kún sọ yín dọmọ bẹ̀. Tówó yín bá ti tán, tówó yín bá ti jó tán, wọ́n lé yín dànù ni. Wọn ò lè torí pé ó tó gbé pẹ̀lú àwọn ọdún 5, ọdún 2, ọdún 3, ọdún 10, kó o 50 years mẹ́, wọn ò tún padà lé ọ̀dànù ni. Sheikh Labib, ẹ dákun, ẹ̀yin tẹ́ ti wà, ẹ̀yin tẹ́ wà wájú wa, ìṣàánú wa. Ẹ̀yin náà ti ẹ ti mọ̀nà, ẹ ti mọ̀nà àti padà ní ẹ já padà lè ẹ ẹni mímú èèyàn lè gbé bẹ́ẹ̀, wọ́n lè yẹn dànù kó sàn ẹ̀dọ́mọ bẹ̀. Ó mo fi sọ wípé ẹ dákun, Lárúbáwá tá a jọ wà láyé tí ò nífẹ̀ẹ́ wa, tí ò gbà ká gbélu òun, tó wá sọ fún wa pé ẹ tó ayé dọ̀run ànábì wa pa wá pọ̀ o, gbogbo àjọ wà lùjẹ́ náà papọ̀, ṣé ẹ ká lè gbàgbọ́ táìkún wá táìpẹ́ ọ̀run pa wá pọ̀, táyé wà lùjẹ́ náà papọ̀, ayé ló yẹ kí wọ́n ti fìfẹ́ hàn sí wa náà. Ayé ló yẹ kí wọ́n ti fẹ́ ṣé ọ̀run wa ìfẹ́ tí wọ́n ò fi hàn láyé, ǹjẹ́ wọ́n lè fi hàn lọ́run? Ẹni tájú wà láyé tí ò fẹ́ hàn sí wa, ẹni tá a lọ lù rẹ̀, nígbà bá ti gbọ́ owó ribiribi tán, wọ́n lè wà dànù ni. Nígbà bá ti gbọ́ owó ribiribi wa tán, wọ́n lè wà dànù. Kò fìfẹ́ hàn sí wa láyé. Ó wà tó pé wọ́n rán ànàbì kan sáwọn o, gbogbo ayé wa ní ràn sí ànàbì tí wọ́n ní Muhammed sí gbogbo ayé. Muhammed kò ẹ wá sẹ́yìn sọ pé Muhammed the best man in the whole world is ànàbì Muhammed. Sáà ní Muhammed ló káwọn ará UK, Sheikh Labib tẹ́yìn lọ.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, abẹ́gbọ́ bí Ta lọ́lọ́run ṣe yànnàná gbogbo ohun tí Àáfàá Labib Lágbàjì sọ nípa ìyàtọ̀ gédégbé tó wà láàrin àwọn ará UK àti àwọn Aráàbù tí wọ́n gba ẹ̀sìn lọ́dọ̀ wọn.
Ló kọ́ àwọn ará UK níwà gidi tí ò ráwọn ọmọ ìyá rẹ̀ ní Saudi Arabia kọ́. Ànàbí ò ráwọn ọmọ ìyá rẹ̀ ní Arab kọ́ níwà gidi, ṣé wàá ló kọ́ àwọn ará UK? Ẹjọ́ dúró lọ́wọ́ yín tẹ́ ń gbọ́ mi, fẹ́ kí wọ́n fi làákàyè gbọ́ mi. Tẹ́wọ̀ tó Muhammed ló níwà gidi jù, ànàbí ló dáa jù. Ìlú Saudi Arabia, ìlú Arabu ló yẹ kó fún yàn ní free visa jù, pé ẹ sáà mọ̀ gbẹ́lu wa. Ẹ wọ́n tó ànàbí ló dáa jù. Kò yẹ kẹ́ ẹ mọ̀ fi ìwà àwọn ará UK tí mo ràn Muhammed sí, tí Muhammed tí mo gbọ́ tó yẹ Muhammed rí, kò yẹ kẹ́ ẹ mọ̀ fi wá wọn condemn wa Saudi Arabia. Dájúdájú àwọn ará, ó yẹ kí ẹ̀yin gan kẹ́ ẹ bèrè òjíṣẹ́ tí Ọlọ́run rán sáwọn ará UK, kẹ́ ẹ fi Islam múlẹ̀, kẹ́ ẹ tẹ̀lé. Ṣé tó jíṣẹ́ tí wọ́n bá lè kọ́ wọn nífẹ̀ẹ́, ẹnìkan sáwọn Ọlọ́run rán sáwọn tó kọ́ wọn nífẹ̀ẹ́, tẹ́lẹ̀ tó lọ wá ránṣẹ́ yìí mùsùlùmí tí ó wà rí fẹ̀ẹ́ kankan kọ́ yìí, àfiwọ́ dájú àfi bá a ṣe lè dífá bá a ṣe lè dáṣẹ̀ rí àfọmọ tọ́ tẹ ta ti ọmọ tó ṣe tó gbé nǹkan àbò ṣàfọ́ra tó jí búrẹ́dì kẹ̀gẹ́ apá rẹ̀. Ìwà sẹ̀ríà wọn fi máa dájú ni. Ẹ lọ dá sẹ̀ríà fọmọ, ẹ lọ dájú ọmọ nìtúmọ̀ rẹ̀. Mọ̀mẹ́rì tí wà rí torí tẹ́ a fẹ́ mọ ìwà tí òṣìṣẹ́ kan wù, àárín àwọn ọ̀ràn rẹ̀, ọmọ ìyá rẹ̀ tó fi ilẹ̀ lẹ́ẹ̀tì mọ́rúwà tí òṣìṣẹ́ ń wù. Ìwà ànábì náà ò dáa, ìwà Mọ̀mẹ́dì ò dáa, òun lẹ̀ rí nínú ìwà Lárúbáwá yẹn. Àwa fẹ́ máa fi ìwà Mọ̀mẹ́dì, afẹ́ àwọn ọmọ olú, àwọn tájọ́ ọmọlúwàbí, tájọ́ ọmọ Yorùbá tá níwà gidi, àwa lọ ń gbé wa Mọ̀mẹ́dì tí wà rí ò dáa, àwa lọ ń gbé wù, àwa lọ ń gbé wọ̀. Òun ló fà tẹ́fí ní wọ́n pè ẹja lọ gbé ọmọ ẹ ó sùn Kùránì, ẹ gbé ẹja tì mọ́lé. Ṣé wọ́n lè sọ pé njẹ́ ò lè gbọ́ pé Yorùbá sọ pé ẹnìkan ó sọ pé eégún, àwọn àbá wa ní ẹyẹ lọ gbé torí pẹ̀sọ̀ pé eégún, ẹja tì mọ́lé àbí ẹja lè jáde kúrò láyé. Àwa tá a ti wá níwà gidi, táwọn àbá ti kọ́ wa níwà gidi, abẹ́ mọ́ fi wá Muhammed ọmọ àlè tí ọmọ tí ò gbọ́júmọ̀ yẹ tí ò gbọ́júmọ̀ abẹ́ tó dájú bí àpárá, a fẹ́ mọ gbé wa tiẹ̀ léwà ọmọlúàbí lórí. Táwọn aṣọ fáwọn àbá wa wọn àmọ́ ní ẹ̀sìn Islam nítòótọ́ ẹ̀sìn àlùjọ náà ni, ẹ̀sìn kínní kan ni, ṣùgbọ́n èèyàn máa fi ìwà kẹ́sìn ni, èèyàn máa fi ìwà kẹ́sìn ni. Dájúdájú ẹ̀yin mọ̀ pé ẹ mọ̀ pé sí yẹn ẹ̀sìn ìdánilójú ni, ẹ̀sìn ìdánilóró ni. Ẹ wá sọ pé ẹ wá rí pé ẹ̀sìn yẹn kò ní wà gidi nú, ẹ wá máa sọ pé ẹ agbúdọ̀ fi wà kẹ́sìn ni. Irú ẹ̀sìn wo ni ó ní ò dá pé láì pé yẹn fi ìwà ọmọlúwàbí kún? Dájúdájú ẹ̀sìn yẹn kì í sí ẹ̀sìn ọmọlúwàbí. Ẹ̀sìn yẹn ò dá pé àbí tá tó fi ìwà kún. Wúlẹ̀ fẹ̀sìn wèrè lẹ̀ ká mọ ìwà gidi ló wá tiwa lọ.
Èèyàn máa fi wà kẹ́sìn ni. Ẹ̀yin náà ti ẹ̀mọ̀ kẹ́sìn ò dá ẹ̀yẹ́ pé ká máa fi wà kẹ́sìn. Táyé pẹ́ sí un akókò yàn níwà gidi ni, akó Islam kọ́ yàn níwà gidi ni, kò yẹ ká máa fi wà kún ẹ̀sìn. Ànábì wa tún lọ tán, ó tún fi business venture lẹ̀. Ànábì lọ tán, ó tún fi business venture lẹ̀ pé tí n bá ti lè àìbá àmọ́ tí n bá lọ tán o, ẹ̀bù ẹ̀yin yìí yòókù ẹ máa kó lè Saudi Arabia lò mọ́jú o, ó rẹ̀ abá tí ẹ̀yìn ẹ máa kó wá fáwọn ọmọ bàbá, àwọn ọmọ bàbá àtẹ̀mí o. Ẹbí tí ọ̀bọ ẹ wá ìdìde, ẹbí tí Muhammed gbẹ́ndé wá ní owó lẹ̀ bàbá tí yín ẹ fi mọ̀ kó alẹ́ bàbá tèmi. Òun ni Sheikh Labib sọ yìí. Táìpé yẹn fẹ́ wọ̀ ọ̀run o, àwọn UK yẹn tí wọn lánàá bí sí yẹn, táwọn ò lánàá bí Muhammed, tí ibo wà làwọn ti wà dídá tó dáa kọ́ nígbà tó lọ́wọ́ náà wíìrì sáwọn, níbo làwọn ti rí wọ́n ti wà tó dáa kọ́. Ẹ̀yin tó lọ wá rán dìgbòlu, ẹ̀yin tá a pàlà òrán dìgbòlu gidi sí, ẹ àmọ́ gbé dìgbòlu gidi lé orí gbogbo òṣìṣẹ́ yòókù. Òṣìṣẹ́ afọmọdún 8, àdọ́mọdún 8, àdọ́mọdún 9, ẹ wá ń gbé lórí gbogbo àwọn òṣìṣẹ́ yòókù. Tẹ́yìn náà bá fi lè gbà pé nítòótọ́ Lárúbáwá ò ní wà sẹ́yìn tí ò ní wà tí ò ní ó kọ́ yín lẹ́sìn, ṣe bí ìwà rẹ ló fi polówó ẹ̀sìn.
Ẹ lè níwèé ìgbélú ní Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá, gbogbo lẹ́ tí ń jẹ́lẹ̀ Lárúbáwá yẹn yẹn, ẹ lè débẹ̀ kan sọ ìlú mọ́bẹ̀ wọ́n á lé ìdánù. Bẹ́ẹ̀ làwọn àti ka Kùránì jù. Wọ́n yìí tá a fi rò pé ẹni tó wá láti ìlú kan kò lè jọmọ̀ lù wa, àmọ́ tá a dé lu èbó, èbó fún yín níwèé ìgbélú.
Ṣe ń gbọ́? Sheikh Labib sọ pé àwọn Lárúbáwá àwọn náà ka Kùránì jù. Bó wa ní Lárúbáwá ṣe rò pé ẹni tó wá láti ìlú kan kò lè jọmọ ìlú àwọn, ṣùgbọ́n tí a dé ìlú èbó, tí a dé UK, àwọn yóò fún yín wọ ìgbélú. Ìyá àwọn ará àwọn bí tó yẹ ká ti wò ní ṣé káàgán ti pẹ̀lú wa wálé pé ẹ̀sìn tí ó kóyàn mọ́ra láyé tó lè kóyàn mọ́ra lọ́run. Ẹ̀sùn táyé pé gbàtọ́ wá láyé kò gbẹ̀gbin, wọ́n lákìtàn tí ò bá ti gbẹ̀gbin kèékún bọ̀rọ̀. Ẹ̀sìn táyé pé gbàtọ́ ayé kò gbẹ̀gbin, àwọn ọmọ ìyá wọn, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá wa. Táwọn ọmọ ìyá wa bá tó obìnrin bá lọ bẹ̀, wọ́n tí wọ́n lé wọ́n mọ̀ wẹ́pọ̀n fún wọn ni. Wọ́n nígbà wọn bá fi wọ́n ṣẹrú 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 tán ní Saudi, wọ́n ti padà lé wọn Nàìjíríà náà ni. Léyìí tó bá ti ẹ̀dẹ́ lé pé tí wọ́n tó lọ górí ẹ̀, tí wọ́n lọ parọ́ mọ́ pé ó jí nǹkan, kí wọ́n lọ górí ẹ̀ dànù, kí wọ́n lọ jápẹ́. Ẹ̀sìn tí ń dá sẹ̀ríà pẹ̀lú dà ẹ̀sìn ẹ̀ wá lè délu wọn kí wọ́n fún yín ìwé gbèlú lẹ́yìn kí wọ́n gba 10 million ọwọ́ yín tẹ́ kó lọ ájì kí wọ́n tì yín lé padà. Ẹ wá fi wọ́n compare UK, sẹ́yìn mẹ́rin pé yàtọ̀ wà. Àwọn èèyàn wọn ò rí yín,